Kò sẹ́ni tó rí bí ìpàdé àjẹ́ rí. Àmọ́ bí ó bá rí bẹ́ẹ̀, ó jọra wọn.
Bí ò bá rí bẹ́ẹ̀, kò ní wáyé.
Kò ní wáyé. Tí ó bá rí bẹ́ẹ̀, a mọ̀ páwọn àgbà wà.
Àwọn àgbàlagbà wà.
Wọ́n wà.
Ṣé mo ń dá sẹ̀ríà fún yẹn lóòótọ́? Ìbá yín o, ẹ̀yin màmá mi.
Ojú mi rí o ní kòtò ọ̀hún tá a ṣe.
Ojú rí tó.
Ojú mi rí o. Kódà Ọlọ́run ní òjé wọn pa mí sẹ́kọ̀ọ́ yìí ní Mushin.
Màmá, kí ló ṣẹlẹ̀?
Bá a ti bini náà nù, èmi náà mọ ohun mo ṣe torí wípé a ṣiṣẹ́ ní kòtò ọ̀run.
Kí náà pè yín ń bẹ̀? Èmi náà fi ń ṣe ń bẹ̀, àrà olè yín náà dá ń bẹ̀.
Abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ náà ni.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sí orí ètò. Máa ní Oyinmomo lètò, ètò náà ní Oyinmomo láti ààfin AK Media Concepts, níbi tí a ti ń ṣe, tí a ń lù, tí a ń tẹ̀, tí ọba aláwọ̀ ràbí ní kí ó máa dùn, kó máa dùn dáadáa. Lónìí, a ti lọ sí àárín gbogbo àwọn òṣèré tíátà láti lọ mú gbajúgbajà òṣèré wá. Àkọ́ṣe ni wọ́n ń ṣe o. Àwọn eléyìí wọ́n ti lògbà dáadáa, wọ́n ti lògbà ọ̀hún. Ọlọ́run wa ní kí alẹ́ túbọ̀ yẹ wọ́n, kó túbọ̀ dùn dáadáa. Ẹ wá mú kàlẹ̀ tó o, ẹ jẹ́ ń ṣe àfihàn màmá mi, Ìyá Gbóǹkan. Ẹ mọ̀ káàbọ̀ o.
Ẹ mà kú ilé o.
Màmá.
Láàfíà mọ̀ bá yín o.
Dáadáa ni. Wọ́n ní àárín ni lóde àábéèrè, èèyàn tiẹ̀ pàdé èèyàn lóde, èèyàn ṣèbéèrè orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ tí ìyá àti bàbá mi sọ mí kò yí padà o. Orúkọ mi ni Délé Ọláyínká, tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Gbóǹkan.
Mo ti gbà yẹn ná, ṣùgbọ́n ṣé Christiana ní Mẹ̀múnà ní èwo ni nínú méjèèjì tó jẹ́ ti ìyá mùsùlùmí tàbí Kìrìsìtẹ́nì?
Àwọn òbí mi ní Muslim, ṣùgbọ́n ọkọ tí mo fẹ́ Christian.
Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yín, mùsùlùmí ni yín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n látàrí ìfẹ́ lẹ fi di Kírísítẹ́nì.
Bẹ́ẹ̀ni.
Ó kọ wa ni ó jẹ́ Kírísítẹ́nì tẹ̀ ń jẹ́.
Bẹ́ẹ̀ni.
Orúkọ Kírísítẹ́nì wo lẹ ń jẹ́?
Ẹ tún fẹ́ mọ̀?
A gbọ́dọ̀ mọ̀, àkótán ni.
Ẹ̀yin aráalé, ṣé ẹ fẹ́ lò ní?
A fẹ́ mọ̀ ni.
Ẹ fẹ́ mọ̀ ni?
Bẹ́ẹ̀ ni mọ̀mọ́.
Orúkọ tèmi ni Victoria Ọláyínká.
Victoria, tó bá pè ní Victoria, Victor olùyege, ajagun ṣẹ́gun, àmọ́ ṣẹ́gun ni.
Àmín, àmín.
Àmọ́ mọ́ ṣe ni.
Àmín. Àmín lórúkọ Jésù.
Màmá, iṣẹ́ tíátà ni gbogbo ayé fi mọ̀ yín lónìí. Okùn wá ní okùn ní gbùngbùn ògùn kó mọ̀ níbi tí wọ́n ti fà á wá. Bó ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yín nídìí iṣẹ́ sinimá?
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí.
Alhamdulillah.
Mo tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí i.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kékeré náà mo ti wọnú iṣẹ́ yìí.
Kékeré.
Mo kéré, kódà àwọn ò tí ì sọ̀kọ ọmú. Tọ́lọ́run ti fi ẹsẹ̀ mi lé ojú ọ̀nà òun. Torí mo mọ̀ pé Ọlọ́run ló fẹsẹ̀ mi lé ojú ọ̀nà òun bí mo ṣe kéré tó. Tọ́lọ́run sì tún ní kí n wà láyé, kí n wà láàyè. Tọ́lọ́run ò tún kà mí kún pé ta ní jẹ́ lágbájá. Mo dúpẹ́.
Kékeré dẹ̀ sọ yìí bí ọmọ ọdún 10, 15, 20 ọdún ni àbí?
Mo fẹ́ pé bẹ́ẹ̀ náà.
Táwa ní káwá ní ká tiẹ̀ ṣàtòpọ̀ ẹ̀ tẹ́ ti wà nídìí iṣẹ́ yóò mọ̀ fẹ́ tó bí 60 ọdún àbá 50 ni.
Àárín yẹn yé Ọlọ́run.
Ó yé Ọlọ́run.
Ẹ mọ̀ pé ibi téèyàn bá kéré tó ti ń dàgbà.
Ń dàgbà
tó dàgbà tó èdè húndíá, èyí tó èdè ọmọge.
Bẹ́ẹ̀ ni.
Tó fi di wípé ó tún márì nínú iṣẹ́ òun. Tó tún fi bímọ sínú iṣẹ́ òun. Ẹ̀yin náà fojú inú wò ó.
Káwá kà ní méní méjì tó wá fi wà nípò báyìí. Ọjọ́ àtúbọ̀ dalẹ́ mọ̀mọ́.
Àmín, àmín.
Màmá, nígbà tí wàá wọnú ẹ̀ lọ sàá, ta lẹ̀ ń tẹ̀lé ńgbà náà, ta lọ̀gá yín gan tó fọ̀nà ṣẹ́ yìí mọ̀ yín?
Ọ̀gá mi àkọ́kọ́ òun ni Dúró Ládípọ̀.
Kọlọ́hun kó bá ń foríjì wọn.
Ṣàngó Olúkòso àkàtà yẹ́rìyẹ́rì.
Bẹ́ẹ̀ ni.
Àwọn lẹ kọ́kọ́ ṣẹ́ lọ́dọ̀ wọn.
Òun ni mo kọ́kọ́ kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn.
Kẹtọ́ wá tún lọ sọ́dọ̀ ta ni?
Kọ́lá Ògúnmọ́lá.
Kọ́lá Ògúnmọ́lá, bàbá àwọn Péjú Ògúnmọ́lá nù.
Bẹ́ẹ̀ ni. Òun tó lọ̀gá mi kejì.
Ìgbà táwọn náà tún ṣíra ńkọ́?
Ìgbà àwọn náà tún wá sípò padà, kọ́lọ́ bá ń foríjì àwọn náà.
Àmín.
Ló tún wá kan bàbá mi Adéjọbí.
Oyin Adéjọbí.
Bẹ́ẹ̀ ni, ó tún jẹ́ bàbá ọkọ fún mi.
bàbá Bọ́lá Adéjọbí.
Bẹ́ẹ̀ ni.
Ó tún wá jẹ́ bàbá ọkọ fún yín.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí i pé ẹja ńlá ni wọ̀ mí gbé?
Ah, a sì tún pé tí Ọlọ́run bá tí ó bá fi àlùbáríkà sí, torí àlùbáríkà rèé o.
Bẹ́ẹ̀ ni.
Torí àdúrà tí kálukú tọrọ náà ni pé kí Ọlọ́run bá kó jẹ́ kí alẹ́ ó san wá ju
òwúrọ̀ lọ. Bẹ́ẹ̀ ni.
Alẹ́ tẹ́ wá dé yìí kò ní dìbànújẹ́ o.
Àmín, àmín.
Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín lórúkọ Jésù, àmín.
Amen. Màmá, nígbà tí ẹ ti wá tẹ̀lé Oyin Adéjọbí dáadáa dáadáa, ẹ padà dá dúró ní àbẹ̀tútẹ̀lẹ́ nìkan sí?
Inú pé mo tí wọ́n ń pè mí lọ́tún lósì kó tó di pé torí Yẹ̀kínní Ajílẹ̀yẹ Èkó ní ń gbé tẹ́lẹ̀, ǹgbọ́ wá wálé.
Oyinboye náà sọ bẹ́ẹ̀, wọ́n sọ lórí ètò.
Ǹgbọ́ wá wálé, ó sì kó wa mọ́ra, ó pè wá, à ń bá a ṣiṣẹ́ kó tó di wípé Ọlọ́run pè wọ́n sọ́dọ̀, kọ́lọ́ba ń forí jì ọ́n náà.
Àmín Ọlọ́run. Mọ̀mọ́, ká mọ́ dálẹ̀ ló ní ìwò ná ẹ̀yin tẹ́ wá káàkiri àgbáńlá ayé, ọ̀dọ̀ ìyá wa náà la wà, màmá wa Victoria tí gbogbo ayé mọ̀ sí Ìyá Gbóǹkan. Wọ́n ní àwọn ní nǹkan tí àwọn fẹ́ sọ fún gbogbo àgbáyé, àwọn náà ni wọ́n sọ fúnra wọn. Màmá, nígbà tí Oyin Adéjọbí tí wọ́n ní kóòtù àṣìpa, àbáwọn náà kọ́ ni?
Ọba wọn ni.
Tí wọ́n papòdà, ẹ sì wà lóṣogbo. Kí lẹ̀ ń ṣe ń bẹ̀ ń gbà náà?
Agbára Ọlọ́run.
Ẹ ṣe tíátà mọ́ ni? Ẹ ti ń ta ráìsì ni àbẹ́ ń ta wóróbo?
Mo ní bàbá ọkọ mi lè yàn. Ebi ẹ mọ̀ pé Oyin Adéjọbí Òṣogbo ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ gbà mo ti dóṣogbo ni. Ibẹ̀ ni mo ti lọ́kọ, ibẹ̀ ni mo bí gbogbo àwọn ọmọ mi sí. Mo mọ tó fẹ́ máa sáká.
Ẹni tí ó wá jẹ́ bíi fámìlì Oyin Adéjọbí tẹ́ ẹ fẹ́, àbúrò náà jẹ́ sí bàbá ni àbẹ́gbọ́n?
Àbúrò ni wọ́n jẹ́ sí.
Àbúrò ni wọ́n, onítíátà làwọn náà.
Bẹ́ẹ̀ ni. Tẹ́ bá ń gbọ́ Ògún wẹ̀yìn wò nínú kòtò ọ̀run. Ògún wẹ̀yìn wò Nínú kòtò ọ̀run.
nínú kòtò ọ̀run. Bàbá ń kọ́ báyìí?
Ah, Ọlọ́run ti pè wọ́n sọ́dọ̀.
Kọlọba àgáfárà gbogbo wọn.
Àmín.
Nígbà tí Ajílẹ̀ wa padà sọ́ṣogbo, wọ́n pè é fúnṣẹ́ kòtò ọ̀run, bó o ní ìrírí ńgbà náà tẹ́ darapọ̀ mọ́ṣẹ́ yẹn?
Kì í ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ darapọ̀, èmi ń ṣiṣẹ́ lọ́kọ́
Ajílẹ̀ tó dé.
Kájílẹ̀yẹ tó dé, kò dáṣẹ́ tèmi dúró. Mo ń ṣiṣẹ́. Ńgbòde ló pe gbogbo àwa tó mọ̀ pé à ń ṣiṣẹ́ yìí. Gbà á sì darapọ̀, á dàbí ọmọ ìyá.
Ẹ̀yin wo àtàwọn òwò ńgbà náà?
Ah, àpọ̀ o.
Ẹ̀yin.
Inú wọn ni tó ń
Tó bẹ́ẹ̀ ni.
Tàfó Olóyèdé.
Àbẹ̀ní Agbọ́n ńkọ́?
Àbẹ̀ní Agbọ́n.
Tamọ́tiyé ńkọ́?
Tamọ́tiyé. Bá a ṣe lọ bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a bá ń sọ nípa òkìkí nídìí iṣẹ́ tíátà, nídìí iṣẹ́ fíìmù, nídìí iṣẹ́ eré orí ìtàgé, ọdún wo gan-an lọ́lọ́run fi ṣe yín lóore tẹ́yìn náà dẹni tí gbogbo èèyàn mọ̀ lọ́tùn tán mọ̀ káàkiri àgbáńlá ayé?
Ṣe ìgbà tá a ṣe kòtò ọ̀run, ó kọ yẹn tí ń ṣe díẹ̀díẹ̀ o, gbogbo ìgbà tí Yẹmí Ẹlẹ́bùúbọn ti máa ń ṣe fún olókùn kankan.
Asọ̀rọ̀dayọ̀, ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè.
Ẹ̀làbọ̀ ṣiṣẹ́. Gbogbo ìgbà tí ń ṣe fún olókùn, tá a máa ń ṣe fún olókùn ní síríìsì nǹkan kan lọ́sẹ̀ọ̀sẹ̀, wọ́n ti ń mọ̀ mí díẹ̀díẹ̀. Ohun tó sì lé láti bẹ̀rẹ̀ ni róòlù tó bá le tó le ni wọ́n máa ń fi mí sí.
Bí róòlù wo, mọ̀mọ́?
Tó dáa náà ni róòlù wo, róòlù tó dáa ni ẹjẹ́ á sọ̀rọ̀.
Èmi béèrè ni.
Ẹ mọ̀ bọ́ bá yá.
Ẹ̀mí pọ́ ọmọ kékeré lèmi ní èsì fi gbọ́dọ̀ gbogbo ẹnu sọ̀rọ̀ lórí.
Nígbà tí á di pé Ajílẹ̀yẹ dé, tá a ṣe kòtò ọ̀run, akọ́ṣọ̀pá ajé tó milẹ̀, Tó mi làkà.
Abija àjọ o.
Ẹ kárí láì Abìjà, ẹ ṣeun. Nígbà tí a wá ṣe ọ̀pá ajé tán, ẹni kòtò ọ̀run tẹ̀lé, ó wá dàbí ẹni wípé kò tiẹ̀ wá sí fíìmù mímọ́ àbí pé àà lájílẹ̀yẹ náà. Torí wọ́n máa ń pò tutù, kò ṣe kinní kan, kò ṣe nǹkan kan. Ńgbà kòtò ọ̀run jáde, a máa lérin.
Láàrin títì mọ́.
Láàrin títì. Kódà Ọlọ́run ní òjé wọn pa mí sẹ́kọ̀ọ́ yìí ní Mushin.
Mọ̀mọ́, kí ló ṣẹlẹ̀?
Bá a ti bìnrin náà nù, èmi náà mọ ohun mo ṣe, torí wípé a ṣiṣẹ́ ní kòtò ọ̀run.
Kí náà pè yín ń bẹ̀? Èmi náà fi ń ṣe ń bẹ̀, àrà olè yìí náà dá ń bẹ̀?
Abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ náà ni.
Àwọn ìyá mi àgbàlagbà.
Àfi jẹ́ ẹyẹ tí mọ mi ń kótó.
Ojúbà yín ọ̀yìn ìyá mi, ẹjọ́ mọ ojú mi ṣe ní o.
Ìbọn má ṣe o.
Àṣẹ o. Kí ló ṣẹlẹ̀ ń Mushin? Bó ló ṣẹlẹ̀ gan?
Wọ́n fẹ́ jáde.
Fèrèfé.
Gbogbo àwọn èèyàn jáde lọ́njọ́, torí tí n bá ti dé, tá a bá ti dé Èkó, èmi eléyìí jáde, èmi nìkan náà ni wọ́n ran ẹjú mọ́ mi ni, bí ẹni pé mi nìkan ni mo ṣiṣẹ́ ń kòtò ọ̀run ni o. Èmi náà bá ní mo fẹ́ jáde ńjọ́ náà. Bàbá ẹnìkan wà tá ń pè ní bàbá táwà, àjọ máa ń, òun ló máa ń sín gbogbo ọ̀pá adé ní nǹkan kan ni.
Wọ́n sì ní
Bàbá yẹn ni máa ń ṣiṣẹ́, a sì jọ mọ owó ara wa. Mo wá ní mo fẹ́ jáde, kémi nìkan náà máa wà níkà tí mo jáde sí títì báyìí, ọpẹ́ àwọn ọlọ́pàá.
Màmá yìí nìyẹn, màmá yìí nìyẹn, màmá yìí nìyẹn.
Níbi tó lè dé, wọ́n lọ pé ajá, ajá.
Wọ́n fi ń lé àwọn èèyàn sẹ́yìn.
Ibi tí mo sá sí, omi dúrọ́ọ̀mù kan tí wọ́n ń dà sí wọn lára, àwọn òkúrò ẹlòmíín lọ gbé àpò làágì nǹkan kan.
Kí lẹ ṣe kẹ̀?
Mo béèrè lọ́wọ́ wọn o pé ọ̀ràn wo mo dá o? Kí ni mo ṣe tẹ́lẹ̀ omi ò ṣe rí o? Kájú yẹn sínú kòtò ni, ṣé mi nìkan mo ju yẹn sínú kòtò ọ̀run ni? Wọ́n bá ní gbogbo àwọn tí olúwa rẹ̀, ẹ ṣáàjì àfọ̀rọ̀ mu.
Wọ́n ní gbogbo àwọn tí tólúwa rẹ̀ nínú fíìmù làwọn afẹ́ gbà ní Mushin, tí wọ́n fẹ́ dá wọn padà sáyé ni.
Ẹ wà ń bẹ̀. Wọ́n lẹ́ wà ń bẹ̀.
Àwọn tó fẹ́ kọlù yín, èèyàn àti ìyàwó káàkiri àgbáńlá yìí, sinimá tí àwọn ìyá yìí bá ṣe, tẹ́ bá ń wò lórí ìtàgé tàbí lórí móhùnmáwòrán yín, wọ́n fi ń kọ́ yín lẹ́kọ̀ọ́ ni o. Wọ́n fi ń kọ́ ọgbà lẹ́kọ̀ọ́ wípé ayé pé méjì. Tá bá ṣe tán, tá bá ń kó igi, tá bá ń kó ọ̀pẹ̀ òun àdá, tá bá ní ìyá yìí ti ṣe báyìí, ó ṣe tọ̀hún nínú sinimá, àágbẹ̀sẹ̀ rárá níta gbangba bí ẹni pé a ò mọ̀ọ́re ni o. Torí ohun tí ò yé yín, tí ò yé mi, làwọn mú wá sí ojú ọ̀gbagadè pé ẹ wò ó, ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nígbà tó wá rí báyẹn mà, kí ló wá sí yín lọ́kàn lọ́jọ́ náà lọ́hùn? Ẹ dúpẹ́ ni abẹ́fẹ́ ìfiṣẹ́ lẹ̀?
Àkọ́kọ́, mo kọ́kọ́ wọnú ilé náà, mo lọ sáùdà fọlọ́run, mo lọ yin Ọlọ́run mi lógo pé èmi náà.
Allahu Akbar. Olúwa ò ṣe o.
Èmi erùpẹ̀ lásán, pé ayé lè mọ̀ mí, ayé lè máa pé wò mí, ayé lè máa pé wọ́n sọ̀kòlù mí lórí iṣẹ́ tí mo ṣe. Ajílẹ̀yẹ gbìyànjú lórí wa.
Wọ́n try dáadáa.
Ajílẹ̀yẹ ó gbìyànjú, ó gbìyànjú.
Ṣùgbọ́n
Èbó kọ iṣẹ́ ó kọ tó fún mi, èbó òun ni ò kúrò yìí.
Òun ló sọ yín ní ìyá gbóǹkan. Nígbà tó ń tẹ̀ pé ní ìyá gbóǹkan, bó ló ṣe rí lára yín? Kò dàbí èébú, kò dàbí ọ̀rọ̀ àbùkù.
Èmi ò tiẹ̀ mọ̀ béèyàn ń búyàn. Èmi ẹ̀ mọ̀ bí wọ́n ń fi èèyàn ṣe yẹ̀yẹ́, ṣùgbọ́n mo mọ̀ yìí pé àìbínú mi òun ló di ohun tó dáa fún mi
digi ọlà lónìí, ló digi ọlà lónìí.
Báwọn ọmọ ọmọ mi ó pè mí lé gan, ìyá gbọ̀ǹkan ni.
Àwọn ọmọ ọmọ àwọn èrè yín.
Èrè mi, èrè lọ́mọ, ìyá gbọ̀ǹkan ni.
Àwọn tó wá lójúlówó ń kọ́ ojúlówó ọmọ ọ̀tọ̀, lójúlówó ọ̀tọ̀ lèrè. Àwọn èèyàn kọ́ sáwọn ń pè ní ìyá gbóǹkan.
Ṣé ìyá ìyá náà ni.
Àwọn ò sì bínú wípé àmọ́ mọ́ nípa tẹ́ ń kó mi eré yìí kọ́mọ ní ẹ̀yìn lẹ́ ń mu kinní kan, lẹ́ ń fa kinní kan, lẹ́ ń àwọn ò bínú pé ẹ wá pa mí kó mọ̀ mọ́.
Wọn ò bínú. Kí ni wọ́n fi ń jẹun? Kí ni kí lówó wọn dàgbà débẹ̀ o?
Ipa ẹ̀wọ́n bínú ẹ̀yìn ìyá mi lé.
Ẹni tí ń ṣe inú ọmọ mi náà wà.
Àwọn ọmọ yín tó ṣeré náà wà.
Ipa irúpa tí iná ń kó ni àbí pa míì?
Èyí tí ń ṣe Ah, ọkùnrin làwọn.
Ọkùnrin làwọn. Àdúpẹ́. Àjẹ́ pé ọ̀nà tẹ́ ń tọ̀ tí ọkọ yín náà tọ̀, àwọn yín náà ti ń tọ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Lágbára
Bẹ́ẹ̀ ṣe wá làmìlàkà nídìí ẹ̀, àwọn á tún là á jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Wọ́n là á jù bẹ́ẹ̀ lọ.
Àmín lórúkọ Jésù.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ wàá dàgbà gbogbo, ẹ túbọ̀ jù báyìí lọ.
Àmín, àmín. Àmín.
Bàbá, ńgbà tó wá ń lọ, tó ń tẹ̀síwájú, tó ń dùn dáadáa lọ báyìí, nígbà tí ajílẹ̀ wa tó ṣíra, tó lọ jábọ̀ fẹ́dùmọ̀rè, níbo lẹ ti gbé padà, bó lẹ ṣe tẹ̀síwájú tí?
Ẹ mọ̀ pé wọ́n ní sámọ̀ ò lè funfun funfun kọ́ má ní
Kò mọ̀ ní dúdú kọ̀ọ̀kan.
Wọ́n fẹ́ yí kọ́ yìí gbà náà.
Ó fẹ́ fapá kan ṣe jàmó.
Àmọ́ gbọ́ Ọlọ́run lóun ṣe tán, wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, à ń rí kọ̀ọ̀kan, à ń rí kọ̀ọ̀kan.
Gbà.
Gbà. Ọlọ́run ò gbàgbé wa. Nígbà tí Ọlọ́run ó tún wá gbéṣẹ́ ẹ̀ dìde ní Báyọ̀ bá dìde láláàánú mi, Báyọ̀ Tìjàní. Ṣe rí gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe láyé yìí, kó máa fi ọkàn kan ṣe, tàbí pé lágbájá yìí, ẹ wò, ẹ gbàgbé ẹ, kò lè ṣe nǹkan kan mọ́. Ẹlòmíín ròyìn pé gbàtàgílẹ̀yẹ ti kú òun, èèyàn ò lè ṣiṣẹ́ yìí mọ́ ni. Ṣùgbọ́n gbàtọ́ Ọlọ́run lòun dé, ṣe rí gbogbo nǹkan tí wọ́n bẹ́ẹ̀ lọ wá pé ẹ wá ṣègbè, ẹ wá ṣàwò, mi ń bínú pé bóyá crowd o. Ṣùgbọ́n gbà tí Aláàjì kú tán, tó di pé wọ́n pààyàn tì díẹ̀, wọ́n ṣe ó dàbí wọ́n bá ń ṣe lẹ́yìn kùlé mi, mo lè torí ẹ̀ jáde kọ́dà lẹ́kìn tó, torí èmi ní.
Tí mo bá ti pè yín sí, ìyá Gbóǹkọ̀ ò ní débẹ̀.
Tí wọ́n bá ti pè mí sí, mi yọjú. Láéláé. Tí wọ́n bá ń ṣe pé mò ń gbọ́ pé wọ́n ń bọ̀ wá ṣe ládùúgbò mi, ẹ ní rí mi lé, màá jáde lọ ni. Débi pé wọ́n wá rí ìlú ẹ̀ǹgbà náà, wọ́n á pẹ́, ah, ìyá ní ká ṣe. Ah, mo ní kíní ọkàn yún.
Ẹ láyọ̀ ọkàn tí yín lórí ìyẹn.
Lágbára Ọlọ́run. Wọ́n pè mí jọ́yìn ní wípé kí n wá ṣe sí nǹkan, mo tiẹ̀ ní mi wá. Kì í ṣe pé torí sí nǹkan o, ṣùgbọ́n àwọn tí wọ́n ti pààyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá sí yẹn, bóyá ẹni tí wọ́n ní kó ṣe é bóyá kò dá wọn lóhùn, àbí Kò wá.
kò dá wọn lóhùn, àbí kò wá.
Ṣùgbọ́n ẹnìkan wà tá à ń pè ní Gọ́vnà Olú, ó ti ṣe gọ́vnà ní Ọ̀ṣun State.
Gọ́vùnà ANTP àbí gọ́vùnà?
Tampa.
Oh, Tampa.
Méjèèjì náà.
Ó yá. Gómìnà yìí oní tíátà. Ó dá báwọn.
Wọ́n wá pè mí jọ yẹn torí ọlọ́rọ̀ mi ni. Wọ́n bá ní, ah, ìyá alágbájá òun ní kò ọ̀yá wá bá mi níbi báyìí ní ìsìn. Mo sì débẹ̀, a sì ṣiṣẹ́ tá a ṣe sí nǹkan, ọba di bí mi sí méjì mẹ́ta. Báyọ̀ ló dẹ̀ rẹ̀ tí ń jọ yẹn.
Dàrẹ́kítọ̀.
Àṣé ń tí ń bá wọn sọ pé, "Ah, kí ló wá dé tẹ́ pàyà yìí tì?"
Màmá yìí mọṣẹ́ yìí dáadáa.
Àṣé pé màmá yìí sì tún wá, kí ló dé tẹ́ pàtì? Kò ṣáájú bíi ìjọ 15 ẹ̀ lọ bí wọ́n ṣe gbé script wá fún mi ní Báyọ̀ pé gbogbo nǹkan tó wà ń bẹ, àwọn tí ń bá ṣe, ọ̀yá kí n ká kínní yẹn. Ìjọ 15 tí wọ́n gbé wá.
Ẹ sì lè kà á fúnra yín.
Èèyàn ń gbìyànjú díẹ̀díẹ̀ ńgbà mo sì láwọn ọmọ.
Tí wọ́n lè ní mọ̀mọ́ wọ́n ní bẹ́ẹ̀ ṣe wí.
Tí n bá ti báyìí ni o, n bá ti gbé kílò tó ṣù bíi ojú ìwé bíi 6 àbá ti
Mọ̀mọ́, ẹ̀ ń lò mọ́ ní àbí sọ̀rọ̀ tó dájú tó wo lẹ̀ ń lò ní méjì?
Ìsọyè Jésù Kristi ni mo ń lò.
Hallelujah, hallelujah. Mo ń gbà mí dáadáa.
A ṣe ṣe nù ìjọ 15 làṣàyà yà jẹ ibi ta ti ń ya ìyá jẹ. Tọ́lọ́run bá ní òun dé, ó dé fún yẹn nìyẹn. Ẹnìkan ò lè dí ẹnìkan lọ́wọ́. Ibi ta ti ń yà ìyá jẹ lọ́wọ́ làwọn èèyàn ti ń pe Báyọ̀ pé ẹ dákun, a fẹ́ lò yá, ẹ dákun, a fẹ́ lò yá. Àṣé oore tó lóun sá pamọ́ táwọn èèyàn ń dúró yìí pa wọn fọ́ dí gàgà.
Ó ń palàbọ̀ níta gbangba.
Àtìgbà tá a ti ṣe ìyá àjẹ́ tán, tí Báyọ̀ ti fi mí ṣe lead road, àtìgbà yẹn àánú Ọlọ́run ò dúró.
Lọ́dún wo? Ṣé ẹ rántí ọdún náà mà?
Ah, a máa ti ṣe ìyá àjẹ́ nísìnyí, a máa ti máa lọ bí ọdún bíi 4 àbí 5.
Àbí jù bẹ́ẹ̀ lọ.
Tàbí jù bẹ́ẹ̀ lọ, yóò máa lọ bí ọdún 5 látìgbà náà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ló ń dé.
Ó ní mi ní jìyà. Ọlọ́run ti sọ fún mi pé mi ì ní ráre lọ́jọ́ alẹ́ mi.
Alhamdulilayi, alhamdulilayi. Mo bá yín
Àwọn tí ń ṣe mí láàánú ń ṣe mí láàánú.
Èmi náà bá yín dúpẹ́.
Ló ń ṣeun.
Nínú àwọn tí ẹ dárúkọ lára àwọn tí ẹ tọ ìpasẹ̀ wọn tẹ Tó yọ ẹ dárúkọ Alhaji Yekini Ajílẹ̀yẹ.
Àwọn ọ̀gá mi. Bẹ́ẹ̀ni.
Ta ni Yekini Ajílẹ̀yẹ tí ẹ̀yin mọ̀ dáadáa àti táwọn wò lórí tẹlifíṣàn? Irú ìyàwó ni bàbá yẹn?
Ah! Ajílẹ̀yẹ. Ọlọ́run ọba forí jẹun bí
Àmín, àti ìyá mi náà, Àǹkẹ́ Ọ̀la.
Ah! Tí ẹ bá ń gbọ́ èèyàn, mo lè sọ wípé kò tún séèyàn mọ́.
Alhaji Yekini Ajílẹ̀yẹ.
Ee! Ó ní àánú, ó ní òótọ́, ó sì kó èèyàn mọ́ra, ó fẹ́ràn èèyàn, ó tiẹ̀ fẹ́ràn mi bí ìgbà pé káyí pé mi ìdàgbà tó ìgbà mo ń bá a ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni wọ́n wí pé ń fẹ́ mi ni níbi tó fẹ́ràn mi dé bẹ́ẹ̀ ni. Ẹ Alhaji Ajílẹ̀yẹ, tọmọdé tàgbà, wàlí Ọlọ́run sí ni. Gbogbo iṣẹ́ tá à ń ṣe yẹn kọ̀kọ́ lẹ̀ o.
Àwọn kòtò ọ̀run, kòtò ayé, ọ̀pá ajé.
Kò sákọọ́lẹ̀. Orí ni.
Ọlọ́run kẹ́.
Ah! Ọkàn wà bí ìgbà pé yẹn bá nẹ́jà wàràwàrà ni. Tó bá ṣe pálàjì wà ní, àwọn sáà tuntun máa jáde ní Ọ̀ṣun.
Wípé orí ni Alhaji ti máa ń mú gbogbo ẹ̀.
Ah, pátápátá.
Oyinbo náà sọ bẹ́ẹ̀ lórí sẹ́ẹ̀tì yìí náà ni wọ́n sọ lórí ètò yìí.
Ṣe rí pọ́rọ̀ wa papọ̀.
Màmá, nígbà tí Alhaji wa yọ fòdà bẹ́ẹ̀ tó lọ sùn táàrí wọn mọ́ rárá báyìí, kí ló ń tẹ́ pàdánù lẹ́yìn?
Kì í ṣèmi nìkan, kì í ṣèmi nìkan, gbogbo Òṣogbo àti ìlú mi gan, kì í ṣe inú Òṣogbo gangan. Lára àwọn Èkó gan pàdánù tọrẹ lòmíì tẹ́yẹ Ajílẹ̀yẹ tó ń star, ẹlòmíì wà ẹ̀sìn lè mọ̀pọ̀ wà mọ́. Kì í ṣe pé mo fi ń yọ̀ wọ́n o, mi tó yẹn yọ̀. Báláàjì bá wà ní kò ní wà lé bó ṣe wà lé.
Ó sì mọ
Irú àwọn àgbààgbà tí wọ́n pàtì, mo jẹ́rìí Alhaji Ajílẹ̀yẹ yóò ti pè wọ́n jáde.
Màmá, tí a bá ní ká wò dáadáa láyé àwọn Dúró Ládípọ̀, Oyin Adéjọbí, Kọ́lá Ògúnmọ́lá, tó fi dórí Yẹ̀kínì Ajílẹ̀yẹ, tí ẹ bá lògbà tọ́lọ́ ní kí ìràwọ̀ tí náà kó tàn, àtàwọn tá a ní lónìí, kí ni ìyàtọ̀ tíátà tòní àti ibi tẹ́ ẹ ti ń bàbọ̀ ní 70, 60, 70? Bó ló ṣe rọrùn sí ń gbà yẹn, bó ló ṣe rí lónìí?
Ìbéèrè ńlá. Ẹ mọ̀ pé àwọn bàbá yẹn lọ dáṣẹ́ yẹn lẹ̀. Bí gbogbo iṣẹ́ ṣe rí lónìí kò rí bẹ́ẹ̀ látẹ̀yìnwá. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa mi, òun ó ṣiṣẹ́, wọn ó pé ẹ bẹ́ẹ̀ bá bọ́ra lẹ̀, a lè lò yín, bẹ́ẹ̀ bá ṣe kinní kan lẹ̀, a lè lò yín. Kò sí láyé gbà wọn.
Kò sí ń gbà àwọn Ajílẹ̀yẹ.
Pínrínpínrín.
Àwọn Kọ́lá Ògúnmọ́lá.
Ọlọ́run ò tiẹ̀ jẹ́.
Kò sí pé bọ́ọ̀ bá bí n bá là wọ́n mọ́lẹ̀, àní fi ọ́ sínú eré.
Láéláé ń bò. Kò sì sọ yí pé kí wọ́n má fìyẹn sí róòlù tó dáa, kò sírú rẹ̀ o.
Wọ́n ní nǹkan táwọn máa ń ṣe ń gbà yìí pé àwọn tí wọ́n ń fẹ́ ni bí ìyàwó ni, àbí?
Ẹni tí wọ́n bá fẹ́ tí wọ́n máa bá wọn ṣiṣẹ́.
Wọ́n fẹ́.
Wọ́n fẹ́ ní ṣùlọ́kà ni. Kì í ṣe pé kákan èyí ká fẹ̀yìn ẹ̀ lélẹ̀, gbà mú, ká jẹ tọ̀hún, Ìjẹkújẹ tẹ́lòmíì ń jẹ ń tètè ń ran iṣẹ́ báyìí.
ká jẹ yìí, ká jẹ tọ̀hún, tibí, ká jẹ gbá, ká jẹ àwo.
Kò sáyé èèyàn gbà náà, ayé sì dáa, gbogbo nǹkan sì ń lọ létòlétò, wàhálà ò sí.
Ṣùgbọ́n báyìí,
Ẹ wò ó, ọ̀pọ̀lọ́ níta bá débi irù.
Ká fò ó. Màmá, nípa àwọn tí wọ́n máa ń pa àwọn àgbàlagbà tí wọ́n á mọ ọmọ kékeré, wọ́n á kun jẹ́lú sí lórí, wọ́n á kun jẹ́lú sí lọ́rùn. Eléyìí, iṣẹ́ ò lẹ́ni fáwọn òṣèré tíátà tó wà ń ta? Àgbàlagbà wà nílẹ̀, ẹ̀ máa lọ ọmọ kékeré, ẹ̀ máa lẹ́ ń kun lójú, ẹ̀ ń kun mú. Níbi tá a ti rí àwọn ìyá gbóńkọ́, òyìnbó yìí wà ń bẹ̀, àyọ̀kọ́ ọlọ́gẹ̀dẹ̀ tó fi lórí gbogbo àwọn ẹgẹrẹmìtì, wọ́n wà láyé, wọ́n wà láàyè.
Ara ohun tí mo wí nù pé ìgbà Ajílẹ̀yẹ ò sí mọ́, Òṣogbo rí bákan bákan.
Mo ní tájílẹ̀yẹ bá wà, gbogbo àwọn àgbààgbà yẹn, gbogbo àwọn ẹgẹrẹ yẹn, ohun tó dáa ni wọ́n máa ń ṣe.
Àwọn òbírí ọlọ́jà.
Àwọn òbíríbìrì.
Bẹ́ẹ̀ ni.
Dandabirida.
Iye bẹ́ẹ̀ ni.
Ah. Ara àwọn táwọn wí nù ní tẹ̀tẹ̀.
Àwọn àdùnní ẹ̀jẹ̀.
Ẹbẹ ẹ àwọn ìyá ológì.
Ìyólógì.
Gbogbo wọn báwọn.
Síkírátù Ìyanu Oró, àwọn náà ti wá sórí ìkànnì yìí rí.
Kì í sì ṣe pé wọ́n kú, kọ́lọ́ọ̀ má pa wọn báyìí.
Àmín Ọlọ́run.
Ká má gbọ́kú sẹ́nikẹ́ni nínú wọn.
Àmín Ọlọ́run.
Kí wọ́n má gbọ́kú sáwà náà.
Àmín Ọlọ́run.
Nígbà tá àgbàlagbà bá wà tẹ́ mọ́ ọmọ kékeré tó yẹ pé òun lè ń ṣe tẹ pé àwọn ìyá èyí olùgbà wọn ò wọ kinní mọ́, àwọn ìyá èyí kò. Ẹ wò ó, mo fẹ́ kẹ́ tiẹ̀ máa bá ń dúpẹ́ pé mo rí orí ọ̀fẹ́ gbà.
Mo bá yín dúpẹ́.
Orí ọ̀fẹ́ nírú wa yìí rí gbà, kí la jẹ́? Irú wa nísìnyí, ẹ pè wá wá látòṣogbo pé
Àdúpẹ́.
Àbí ẹ nífẹ̀ẹ́ wa ni.
Ẹ̀yin náà mọ̀mọ́. Mọ̀mọ́, ẹ̀yin náà gbé níyànjú ni. Ẹlòmíì náà lè yọ̀ dí, ẹlòmíì náà ní kú, kò ní kú lè oníyànjú lẹ́yìn náà.
Iṣẹ́ táwa wá gbà nù. Mo máa ń sọ, mo ní tó bá ṣe pé kí n dàgbà ń dògbò o, kọ́lọ́ máa ti pa ń báyìí.
Àmín.
Tí n bá fọwọ́ okùn lélẹ̀, tí wọ́n bá máa ń tún yẹn bí iṣẹ́ yìí ní tún padà máa ṣe.
Ẹ̀ tún ṣe tíátà lẹ́ẹ̀kan.
Ń ṣe o.
Owó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nu mọ̀mọ́.
Tí eyín ó sì fi tán lẹ́nu mi, máa ṣe é ni.
Mọ̀mọ́, ẹ̀yin náà ìyànjú náà lẹ́yìn náà ń gbà ìyànjú ni. Tó sábà rí ẹlòmíì bá pè wọ́n lè ní àwọn busy lónìí, àwọn busy wà kò sí. Ìyá mọ̀mọ́ ò busy. Àwọn náà busy.
Àti ẹ gbọ́dọ̀ má dàrú yín lóhùn inú ìdáhùn yín. Bí mo ṣe wá bí yìí lónìí, àǹfààní wo ni mo mọ̀ tó lè tibẹ̀ jáde?
Pẹ̀lú ògo Ọlọ́run, àǹfààní yóò sì tibẹ̀ jáde.
Àmín. Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní ṣe.
Torí mo mọ̀ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Mo sì mọ̀ pé wọ́n ó pè yín wípé ẹ pè yá yẹn ní mo ní kó wá gbé ọkọ̀ báyìí.
Pẹ̀lú ògo Ọlọ́run, àbọ̀ mbẹ́ mọ̀mọ́ àdébẹ̀ náà. Tá a bá ń sọ nípa pé ilé ayé pé ó pé méjì, àwọn eré tẹ máa, àwọn kan tẹ máa, ipa tẹ máa ń kónu eré, a máa rí ibi táwọn kan máa wà wá ṣe bí ti gẹ́ngẹ́ dì dì ti gẹ́ngẹ́ gín. Ṣé ló ṣó wà lóòótọ́ àbí ẹ̀ka ń ṣeré lásán, eré ni?
Ohun tí wọ́n bá ti ní àṣẹ ni o, torí kò sẹ́ni tó rí bí ìpàdé àjẹ́rí. Àmọ́ òbí ọ̀bà rí bẹ́ẹ̀, ó jọra wọn.
Bí ò bá rí bẹ́ẹ̀, kò ní wáyé.
Kò ní wáyé. Tí ọ̀bà rí bẹ́ẹ̀, a mọ̀ páwọn àgbà wà.
Àwọn àgbàlagbà wà.
Wọ́n wà.
Ṣé mo ń dá sẹ̀ríà fún yẹn lóòótọ́? Ìbá yín o, ẹ̀yin màmá mi, ìṣèbá o.
Bó bá ṣe pé Bó bá ṣe yípa bẹ́ẹ̀ ní wà ń bí nísìn, bá pé yóò dáhùn béèrè o.
Ẹ mọ́ jẹ́ tẹnugbó bí ọwọ́. Àbẹ̀ní agbọ́n. Àbóyíbóyí.
Àbóyíbóyí àbí tamọ́tìyé.
Àbí òbírí ọlọ́jà tó ń ti tamọ́tíyé.
Bó sì ṣe ya ológì náà.
Síkírátù Ìyanu Oró. Wọ́n lè sọ dáadáa.
Wọ́n lè sọ dáadáa. Ṣé mọ̀ pọ́nmọ kékeré lèmi ń di ẹ̀.
Màmá ló sọ bẹ́ẹ̀ o. Màmá, bó ṣe wá rí yìí, kí ni ìmọ̀ràn yín fún àwọn ọmọ ẹlẹ́nu bíléèdì tó ń bẹ́ ń ta nípa ìwà wọn, ìwàsí wọn pẹ̀lú àgbàlagbà?
Yóò dáa fún yín. Òun ló sì káyé báyìí. Wọ́n ní alágẹmọ tí ń ṣe jẹ́jẹ́,
ikú ń pa á.
Á bọ̀ sí bọ́ sí ọ̀pọ̀lọ́ tí ń jẹrẹ Mọ́lẹ̀ kọ́lọ́jọ́ tó dé.
jẹrẹ mọ́lẹ̀.
Ṣe rí ayé tẹ rí yìí, fẹ́lẹ́fẹ́lẹ́ ni. Fẹ́lẹ́, ó fẹ́lẹ́, ó ju abá òwú lọ. Kéèyàn ṣọ́ra ẹ̀ ní lẹ́yìn bá yí pé èmi ni mo dà báyìí, ó pọ̀ lọ́wọ́ àwọn ọmọ wa kéékèèké, ìgbéraga.
Ìgbéraṣánlẹ̀.
Ìgbéraṣẹ́lẹ̀, ẹnu ẹlòmíì yìí, ẹnu àgógó yìí, kéèyàn rọra ni. Ilé ayé fẹ́lẹ́fẹ́lẹ́ ni. Pẹ̀lú gbogbo àwọn tí máa ń ṣe ẹ̀mí ìgbéraga ságbàlagbà, tàbí pé kí ni tí ó fojú tẹ́ńbẹ́lú ẹlòmíì, ó wà nínú iṣẹ́ wa yìí. Àwọn ọmọ kéékèèké míì nínú iṣẹ́ wa yìí, wọ́n wo ẹlòmíì báyìí, wọ́n wo àgbà míì báyìí bí ìgbà pọ́ lọ́wọ́n ṣẹ̀dá ẹ̀.
Màmá, wọn ò ní ṣe sí yín o. Wọn ò ní ṣe bẹ́ẹ̀ sí yín o.
Ṣé èmi?
Ọmọ kan afọ́jú tẹ́ńbẹ́lú yín.
Èmi ò tiẹ̀ kọjá àyè bí wọ́n bá ní jókòó sí ni. Ṣùgbọ́n inú àwọn kéékèèké yẹn náà látúrẹ́ ẹni tó jẹ́ pé ó sì ń tọ́jú irú wa. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé ẹ̀mí ìgbéraga gbé wọ̀, téèyàn jẹ́ nǹkan lójú wọn lọ́pọ̀ jù, kí wọ́n ṣọ́ra.
Kan ṣọ́ra.
Ilẹ̀ ń yọ̀.
Ilẹ̀ ń yọ̀.
Ilẹ̀ ń yọ̀.
Àwọn nǹkan táwọn wò nù sinimá yìí kò ń ṣeré o.
Ah, ohun tó ń ṣẹlẹ̀ ni wọ́n kàn wí pé ẹ ń bolẹ̀ ti ṣe kinní kan ń bolẹ̀ àgbà tá à ń ṣe yìí ọ wà tá a mọ̀ pé ó wà.
Lágbájá ní í ṣe mí, tó bá kọlu lágbájá kọ ọ̀tọ̀ Kò ní í ṣe ọ́.
Kò ní ṣe ọ́.
Tó bá ń lọ jẹ́jẹ́ rẹ̀, tó jẹ́ kóhùn náà máa lọ jẹ́jẹ́ rẹ̀.
Kò ní ṣe ọ́.
Àjẹ́ ṣàdédé ṣèkà.
Àjẹ́ kì í ṣàdédé ṣèkà.
Rárá, láíláí.
Ìbẹ̀yìn mọ̀mọ́ mi o, mo ṣèbáyín o.
Bẹ́ẹ̀ bá tàjẹ́, àjẹ́ ò ní pa yín jẹ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹnu ẹlòmíì.
Màmá, Bó ṣe wá rí mà nípa àfihàn ayé kejì pé báwọn ìyá mi ẹlẹ́yẹ bọ́ ṣe rí rèé o, pàápàá lórí ìtẹ́ kó nínú kòtò ọ̀run, ṣé wọn ò wá bá eré pé aṣojú adáadáa ní ọ̀ wá darapọ̀ mọ́ akájọmọ́ ṣe tọ̀hún kí wọ́n tó mọ túbọ̀ ṣe lójú sinimá àbí lórí ìtàgé?
Bàbá mi dáadáa, yóò dáa fún yín.
Àṣẹ.
Ọjọ́ burúkú èṣù gbomi mu. Ojú mi rí o ní kòtò ọ̀run tá a ṣe.
Ojú rí tó.
Ah, ojú mi rí o, ojú mi rí. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run fi jẹ́ kí n wà láyé lónìí, Ọlọ́run ló ní kọ́kọ́ má ti kú gbà náà. Ọpẹ́ Ọlọ́run, ọpẹ́ Ọlọ́run, ọpẹ́ èèyàn, ọpẹ́ ọkọ mi.
Màmá, lérèfé, kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ wàá ṣẹlẹ̀, mo sùn ní ilé ńjọ́ náà ni. Tó bá ti dalẹ́ alẹ́, èmi ò lè má wẹ̀. Tó bá ti di nǹkan bíi tó 12, bá ti wá ń wẹ̀, ńgbọ́ ọ̀ya ni mo bí ta ṣe kòtò ọ̀run yẹn tán. Tí n bá ti wá fẹ́ wẹ̀, èèyàn kan wà ńjọ́ yẹn ni.
Ẹyẹ?
Bẹ́ẹ̀ ni.
Ẹyẹ wá.
Wọ́n bá fò sórí aré ní wà ní iwájú ìta. Èmi ń ṣèṣe tíátà, wọ́n bẹ̀rẹ̀ sí kí àbáǹgádé ẹyẹ ṣoore ṣìkà, ẹyẹ wojú ẹ̀ ń dẹ́nà lọ́ba ṣẹnu báyìí, ó ṣe lọ mórógùn nù, ó ti sá lọ. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀, tẹlẹ́ẹ̀kẹta lọ́wọ́ alágbára, mo jẹ́ kí orógùn bà lẹ́lẹ́kẹta.
Ó wá bá yín.
Ó wá bá bẹ́ẹ̀.
Ẹ tí ẹ lo ọ̀rọ̀ nu Bíbélì o, ẹ̀yin náà lo ìtẹ́ lórí sinimá ni.
Èwo nù ná?
Pé àbáǹgálẹ̀ ẹyẹ kíní kan, àbáǹgálẹ̀ ẹyẹ.
Bàbá jóná, ẹ bẹ̀rẹ̀ irùngbọ̀n lójú náà lè wùrà hurun jọ náà ni. Àjọ wọ̀ ni èyí ń lọ bẹ́ẹ̀. Mo wá sùn sílé lọ́sàn-án gan ni. Wọ́n nà mí débi pé ṣé mo lẹ́nu mi mú, èmi ni mo mọ pé kíni wọ́n nà mí débi pé.
Lóṣogbo?
Nínú yàrá mi.
Lóṣogbo?
Bẹ́ẹ̀ ni. Àti ìmọ̀ pé gbogbo èèyàn ti pé lé mi lórí. Wọ́n ṣe lọ pé bàbá ọmọ mi bí ọ wà ní. Tí Ọlọ́run tó ṣàlàyé ní àgbà kan, ọpẹ́ wọn ní òjé ń bá rìn. Gbogbo ojú mi, gbogbo ara mi.
Àwọn àgbàlagbà sì ló wá. Ṣé ẹlẹ́ẹ̀ní ṣe ni àbí bò ló?
N ò ṣe ní, n ò ní ohun tí wọ́n fi dì í. Ìní o.
Màmá, ṣé wọ́n ń gbà nǹkan lọ́wọ́ èèyàn ni?
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin ìyá mi àgbàlagbà, ìbá yín o, mo ṣèbá o. Màmá, ní sáàgbà kan a rí pé ẹ̀yin náà jáde, àwọn èèyàn sì dìde sí yín, odidi mọ́tò gan ni wọ́n gbé fún yín látàrí pé tó ìyá gbóǹkan à ń gbádùn iṣẹ́ ọwọ́ yín. Bó ni kinní ọ̀hún, bó ló ṣe wáyé ńgbà yẹn?
Mo kàn lọ bá àwọn nígbà tí tẹlifíṣàn mo lọ bá ṣiṣẹ́ ń jọ yẹn. So àwọn ọmọ bí n bá sì ti débẹ̀, gbogbo àwọn ọmọ mi wọ́n ṣùrù bò mí. Ọlọ́run ni wọ́n máa nífẹ̀ẹ́ mi. Àṣàjòkó à ń ṣeré ńgbà tí iṣẹ́ ò tí kàn mí. Lọ́mọ yẹn bá ní, "Màmá, ẹ jẹ́ á ṣe fídíò fún yín tí ẹ fẹ́ ṣe ń jọ yẹn." Ìfẹ́ ṣe, mo ní ẹ wò ó, wọ́n dàbí pé kínní àkọ́kọ́ tí n bá fẹ́ ṣe nǹkan, tí n bá polongo ara mi kàn yàn kàn bírèkì ni. So mo ti wá wò pé
Orí yóò fi sórí aláriwo.
So mo kàn wò ó ń jọ yẹn ní ọ̀sán ni kí mo bá ṣe.
Kí lẹ sọ ọjọ́ náà lọ́hùn? Ẹ tún sọ lórí ètò yìí, yóò sì bá dáadáa dé.
Ohun tí mo sọ ni pé gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o. Ẹ wo ọdún tí mo ti kò sí, Ọlọ́run máa ṣe mí ní iṣẹ́ lárí àrówó o. Ẹ tọ́jú mi báyìí o, mò ń gán mọ́tò ní o, Corolla ni mo sì fẹ́. Bí mo ṣe sọ ńjọ́ náà nù.
Pé tí mo bá fún yín
tí wọ́n bá wá fún mi ní, tí wọ́n bá tọ́jú mi, tó tí kú wá dé tán, tí wọ́n wá ń pẹ́ àyà yìí nǹkan kan, ẹ máa sẹ́ndì owó sẹ́yà àwọn kan, tí wọ́n bá ṣe bẹ̀ ọbẹ̀ ọkàn.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ṣe ọ̀rọ̀ yóò kàn.
Ọ̀yọ́ kan bí mo ṣe sọ ń jọ́
Bóyá pàtí lè òjò Ọlọ́run, òjò rírọ̀ àbójú ọ̀rọ̀ ń jẹ́ náà.
Ee, Ọlọ́run ọba mi o, bí mo ṣe sọnù nígbà Ọlọ́run sì lóhùn dé, ó gbé Àgbàlá Gabriel dìde. Ọlọ́run ṣeun, mo yìn, mo kí, ó ṣe takuntakun
fún yín.
Fún mi. Ibi tí ilé mi kù sí, wọ́n bá mi finish ẹ̀.
Ó parí lẹ́yìn báyìí.
Wọ́n parí ilé mi. Obìnrin tó gbọ́kọ̀ fún mi, ìlú òyìnbó ni.
Ó gbódìdí mọ́tò fún yín.
Ó gbódìdí mọ́tò fún mi.
Òun náà lè gbé wá bí lónìí.
Òun ni mo gbé wá sí Ibí yìí lónìí, ṣùgbọ́n kò ì tán, ẹ dákun.
Èmi náà rí, àwa náà rí. Ó kù nìbọn ró.
Àní mo fẹ́ lo Corolla. Wọ́n mọ̀ pẹ́ni tó lè rà á fún mi wà. Ẹ má dáwọ́ ànúdó yìí tí ìlówó lákàntì. Ẹ má rò pé mo lówó, ń lè lówó lákàntì o.
Náà.
Ẹ má ṣàánú mi o.
Màmá, ẹni Corolla lẹ fẹ́.
Ah, ẹ wo, mo fẹ́ bó tiẹ̀ ṣe rí kóńkó yẹn tó tún jẹ́ pé ó lẹ́mìí. Ẹ mọ̀ pé ó kọ̀ mí lọ́jẹ́ bó ṣe rí kóńkó, èmi rí gbóǹkan.
Ìyá gbóǹkan, mọ́tò kóńkó. Bàbá sì wo Corolla lóòótọ́. Màmá, bàbá wo Corolla lóòótọ́, kì í jẹpo.
Kì í jẹpo.
Mọ́tò tó lálòpẹ́ ni.
Mọ́tò àgbà ni tí ò ní yọ mí lẹ́nu.
Àwọn
Bí n bá ti gbé kan, pé èyí ni mo tún fẹ́ gbé jáde lónìí o.
Èrè ọjọ́ alẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Torí
Mo sì mọ̀ pé ní tí ó ṣe yóò dìde báyìí.
Pẹ̀lú ògo Ọlọ́run, ó ṣe, Ọlọ́run ó ṣe.
Àmín o.
Yóò sì fọwọ́ tó ẹni tí ó ṣe lọ́kàn.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ó ṣe.
Àmín.
Torí ẹ̀yin náà ṣe kí ni, ẹ ti gbìyànjú, ẹ ti sapá sápọn lórí iṣẹ́ yìí.
Ẹ ṣe.
Àbí ṣé tá a ṣe tó kọlù yẹn mú sí tí Ọlọ́run ò ní kí kọ́rọ̀ gbàbò míì lọ. Tó màmá, tá a bá ní kí á wò dáadáa, ẹ dárúkọ Àgbàlá Gabriel lẹ́ẹ̀kan. Àgbàlá Gabriel lójú tí irú èèyàn wò gan ni ìlú ìyẹn, pásítọ̀ yẹn?
Lẹ́yìn ìgbà tó ṣe tèmi, ẹ rí àwọn òṣèré tó tún ṣe fún ni. Ẹ tún rí ọ̀pọ̀lọpọ̀.
Agbọ́ ti
Ṣé ẹ mọ̀ pé gbà tèmi ni olóríire ni mí. Oríire yẹn ó ran ọ̀pọ̀lọpọ̀. Àgbàlá Gabriel yìí tí ẹ lè gbàgbé ẹ̀ láyé. Ó gbìyànjú.
Ẹ̀yin ti rí Àgbàlá Gabriel, ó ti rí yín.
Ah, ó rí mi, mo rí.
Èyí tá ń fà lórí ẹ̀rọ alátagbà lórí òun àti Muyideen, ṣe rí fídíò yẹn? Kí lẹ fẹ́ sọ
Ẹ dákun, kò tiẹ̀ sọ̀rọ̀ ńbẹ̀.
Kò sọ̀rọ̀ ńbẹ̀.
Àgbàlá Gabriel ní kó fọkàn balẹ̀. Ṣe rí tí ọba sí ohun tó ṣe ẹ̀sẹ̀, ẹ̀sẹ̀
Ẹ̀ṣẹ̀ ò ní lè ṣẹ́.
Kí Àgbàlá Gabriel kó fọkàn balẹ̀, kó gbọ́kànlé Ọlọ́run, kò ìyún òyìn pé kó dáwọ́ àánú tí ń ṣe dúró.
Kó tẹ̀síwájú.
Kó tẹ̀síwájú.
Kó máa béèrè àníyàn lọ. Màmá, láti iléeṣẹ́ wa AK Media Concepts, níbi tí a ti ń ṣe Oyinmọmọ, ọ̀gá wa, aláṣẹ àti olùdarí Yọ̀sọ́lá aya àṣekún ọmọ Akíndẹ́jú ní kí àgbélé fún yín o pé ẹ ṣeun tẹ́ ẹ bá wa dé ìbí lónìí o.
Ẹ ṣé o.
Màmá, wọ́n pe kí nìkan ní new media, media tó ṣẹ̀ṣẹ̀ dé. A rí Facebook, a rí YouTube, a rí TikTok àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n tún wá pe kíní kan náà, wọ́n tún pe kíní kan náà ní skit, àwọn eré kéèké tó máa ń ṣe, irú ìdáhùn macaroni ṣe, àwọn Officer Kàmọ́, Mr wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 àti Erékeré.
erékeré.
Màmá, wọn ń pè ẹ̀yin náà sínú iṣẹ́ wọn lọ́lọ́kan òjọ̀kan. Irú àǹfààní yìí, bó ló ṣe wáyé, bó lẹ ṣe rìnnà kó, bó lẹ ṣe ń tọ̀ ọ́?
Ẹni ó bá gbọ́kànlé Ọlọ́run ò ní jogún òfò. Àti pé ẹja máa ṣe báyìí.
Ká ṣe dáadáa.
Ẹ má ṣèbàjẹ́ ọmọ ẹnìkejì. Ẹ má dìtẹ̀ mọ́ ọmọ ẹnìkejì. Ẹ má sì bínú ọmọ ẹnìkejì pé bóyá òun nìkan ni wá ń ṣiṣẹ́, èmi ò wá ń ṣiṣẹ́, àbí ẹyẹ lágbájá ni wọ́n wá fẹ́ràn, wọn ò fẹ́ràn mi. Bí Ọlọ́run ò fẹ́ràn rẹ̀. Máa fòótọ́ ọnú bá ọmọ ẹnìkejì lò. Ìkan mi nígbà míì tì ní wípé kódà mo ṣe bàdí ẹ̀ bíi àti bí oṣù kan ti ń lọ bí kankan.
Ilé lẹ wà.
Lẹ mọ wà. Ńgbọ́ Ọlọ́run sì lóhùn dé láàrin bí ọ̀sẹ̀ kan yẹn, iṣẹ́ ti tún fẹ́ sùn mi. Ẹ máa wọ Ọlọ́run. Bí èèyàn kan bá lọ tán, Ọlọ́run á ló kù. Ẹ jẹ́ máa ṣe dáadáa ni o, ká máa sì ṣòótọ́ ọnú sọ́mọ ẹnì kejì.
Màmá, ọ̀rọ̀ tí Yorùbá máa sọ wá ní kí alẹ́ kó sọ wá ju òwúrọ̀ lọ.
Èyí tó ń ṣẹlẹ̀ sí yìí, kí ni ohun tẹ́ fẹ́ fi ránṣẹ́ sí àwọn tó ń wò ní káàkiri àgbáńláyé lórí iṣẹ́ tí kálukú ń ṣe? Kálẹ̀ ó san wájú òwúrọ̀ lọ. Kí ni ìmọ̀ràn yín fáráàlú?
Àkọ́kọ́, ká ní àforítì lórí iṣẹ́ tá a bá ń ṣe, torí nígbà míì yóò fẹ́ dagun, ṣùgbọ́n èèyàn ò dúró.
Ìdúró ṣinṣin.
Tó bá dúró, tó ti ẹ̀gbẹ́ kan lè pé àti lágbájọ́ bá ṣe fún mi, kó máa ṣe ń ṣò. Nígbà tọ́lọ́hún bá dé, ìjọ kan lọ́lọ́hún ó pòun dé báyìí tí ó gbọ̀nà ẹ̀bùrú. Ẹ mọ̀ pé Ọlọ́hun gbọ̀nà ẹ̀bùrú kẹ́ èmi.
Ọ̀nà ẹ̀bùrú.
Ọ̀nà ẹ̀bùrú lọ́lọ́hún gbà. Ọ̀dà, ṣé mo mọ̀ pé mo tiẹ̀ lé kẹ̀kẹ́ táwọn ọmọ ń gùn yẹn, mo mọ̀ pé mo lè rà á débi pé Lè lásìkò yìí, ẹ wá wá àsìkò yìí.
Ẹ gun mọ́tò.
Wọ́n ní kọjọ́ dalẹ̀, ọjọ́ mi ti ń dalẹ̀ fún rere.
Àdúpẹ́. Àdúpẹ́.
Mo gbé Ọlọ́run mi ga.
Àwọn olólùfẹ́.
Ọlọ́run dára púpọ̀.
Ó dára.
Ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ohun tẹ́ bá ń ṣe, ẹ máa ṣe é pẹ̀lú ọkàn kan. Bẹ́ẹ̀ bá ń ṣiṣẹ́ kan, ẹ máa forí tì í. Ẹ má yí pé ah, mo ti ṣiṣẹ́ eléyìí àbí nǹkan kan. Ẹ má sì bà tọmọ ẹnìkejì jẹ́, ẹ má bínú ọmọ ẹnìkejì. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á máa sọ̀rọ̀ dayọ̀. Gbogbo iṣẹ́ tẹ̀dá bá ń ṣe láyé yìí, kó ṣe tọkàntọkàn àti inú kan, kó sì ní àforítì. Àforítì ní pàtàkì. Ṣé é ṣe pé ojú àwa yìí ò rí ni?
Ojú rí.
Àmọ́ mi ì sá padà.
Ẹ
Bẹ́ẹ̀ ni, mi ì sá. Gba bàbá ọmọ mi ṣaláìsí, àárín bí ọdún 3 ni fi rí iṣẹ́ ṣe.
Ọdún 3.
Bẹ́ẹ̀ ni.
Ó wà nítọ́jú ọmọ.
Ah, Ọlọ́run náà ni. Ìyẹn ò sì pé nítorí ẹ̀ pé mo ti bímọ síbi tí ń bímọ sínú, kò pé kí n máa wá lọ káàkiri, kí n lọ fẹ́ ọkọ yìí, kí n ní fi ń dùn mí fáwọn ọmọ wa. Mi ń láìkì àwọn obìnrin tí bá ń lọ káàkiri, kí nǹkan má ti ṣe. Àforítì ni. Téèyàn bá ní àforítì, ohun gbogbo ó dára.
Ara John lẹ́yìn. Mọ́ ara John lẹ́yìn.
Ara jọ̀hún.
Ó lẹ́yìn.
Ẹ̀ẹ́ lọ́dà kò burú mọ́, a ti gbọ́ kásá ṣe pẹ̀lẹ́.
Nítorí Nítorí ọ̀la ni.
Pẹ̀lẹ́ láyé gbà. Nítorí ọ̀la.
Tá a bá sọ pa single mother, single mother, ẹ̀yin náà ẹ ṣáà mọ̀ nǹkan tó ń pè ní single mother, ẹni tí ò lọ́kọ, bóyá ọkọ kú ni, bóyá kò lé ọkọ ni. Ní títí yín, Ọlọ́run ní kí Ọlọ́run ló pe bàbá sọ́dọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ti là á kọjá rí. Àwọn tó wá jẹ́ single mother tó wà nílé, kí lẹ fẹ́ gbà wọ́n?
A sì kéré ńgbà tó bàbá ọmọ wa ti kú.
Ìmọ̀ràn lẹ fẹ́ gbà wọ́n single mother tó wà nílé?
Kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bí ọmọ bá ti wà, báwọn ọmọ wo ó ṣe dá tí wọ́n ṣe gòkè ní ká máa lé. A máa pé nígbà mo ti rí sútú mọ́dà, mo rí sútì bèbí, mo rí kinní kan, ìgbẹ̀yìn rèé da.
Kì í dáa.
Kì í da. Kọ́lọ́ má jágbá àbámọ̀ kọ́ má gbẹ̀yìn ọ̀rọ̀ wa.
Àṣírí àlàáfíà yìí wá ń kọ́, bó lẹ ṣe ṣe àṣírí àlàáfíà tí mò ń wò yìí, àlàáfíà rèé, bó lẹ ṣe ṣe?
Wọ́n gbọ́dọ̀ lálàáfíà nú Olúwa. Ẹ̀mí mímọ́.
Ẹ̀mí àwọn wòlíì, ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ò ṣe. Tó ẹ̀yìn àti ọ̀rọ̀ àkàkiri àgbáláyé, ibi náà ni a fi àdàgbà ètò ọ̀hún àmú kọ́ ni o. Àtúnbọ̀ lọ́jọ́ míì, ọjọ́ rí. Màmá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀ púpọ̀, ṣùgbọ́n kémi tó ṣẹnu mi ní gbọ́lágún, mọ̀mọ́, mo fẹ́ kí a ká clear kìíní kan bí àṣẹ ilé ìbò.
Ẹ ṣáwò.
Àjẹ́ ni màmá yẹn jọ, ẹ jẹ́ kán mọ̀ o, ẹ fẹ́ràn ara yín sọ fún wọn o.
Kò sí wọn wọ́n pè mí tí ọba ńlá mu, bí wọ́n pè mí lóṣó, bí wọ́n pè mí lájẹ, bí wọ́n pè mí lémèrè, àní kọ́sá ti máa mówó wálé.
Ẹ̀yin fi ń pawó ni.
Owó lèmi ń wá, ìwọ́wọ́ owó ń wá mi ni o. Owó ni ní kẹ̀tíkẹ̀tí.
Owó ńlá.
Bẹ́ẹ̀ ni.
Adéwọ̀n Kazeem ní orúkọ tèmi o, ọmọọba ní Sàárẹ̀ Olú. Mo lérò pé wa náà ní agbádùn ètò yìí dáadáa. Màmá tún wá lọ́jọ́ míì, ọjọ́ rẹ̀. Wọn ní èmi ni ọmọ Àjàlá Erin, ọmọ Àjàlá Ọ̀sán, mo di Ṣàngó ará Àbáyọ̀mí, ọya ìdí òrìrì, òòṣà tí ará Ajíkànjẹ ń fi obì kàn kẹ́kẹ́, ọmọ Láàmílékún Olúpàkó dáadáa, Kazeem Alabi, ọmọ Yusufu. Ó dàbọ̀,